Gbà ọ̀run ṣí, ọ̀run ṣí fún mi. Òjò ìfẹ́ ti rọ̀ lórí mi. Ayayaya, gbà ọ̀run ṣí, ọ̀run
Ẹ káàbọ̀ sórí ìtọ́ni ojoojúmọ́ yìí fún ìdàpọ̀ tímọ́tímọ́ láàrin ẹ̀yin àti Ọlọ́run yín. Èyí tí a ti ọwọ́ bàbá wa nínú Olúwa, Olùṣọ́ Àgùntàn Adéjàre Adébóyè gbé kalẹ̀. Mo gbàdúrà pé bí o ti ń tẹ́tí sí ẹ̀kọ́ Bíbélì yìí, tí o sì ń fi ìtọ́ni inú rẹ̀ sí ojúṣe, ọ̀run yóò ṣí lórí ayé rẹ, lórí ìdílé rẹ àti lórí gbogbo ìdáwọ́lé rẹ ní ọdún 2024 yìí àti síwájú sí i ní orúkọ Jésù. Àmín. Òní ní ọjọ́ Monday, ọjọ́ kejì oṣù kẹsàn-án ọdún 2024. Àkórí ẹ̀kọ́ wa fún ọjọ́ òní ni faradà á. Àkọ́sórí wa la ó rí nínú ìwé Ìfihàn orí 2 ẹsẹ̀ 7. Ẹni tí ó bá lé etí kí ó gbọ́ ohun tí Ẹ̀mí ń sọ fún àwọn ìjọ. Ẹni tí ó bá ṣẹ́gun li èmi ó fi èso igi ìyè nì fún jẹ tí ń bẹ láàrin Paradísè Ọlọ́run. Ìfihàn orí 2 ẹsẹ̀ 7. Ẹ̀kọ́ kíkà wa la ó rí nínú ìwé Òwe orí 4, bẹ̀rẹ̀ kíkà rẹ̀ láti ẹsẹ̀ 25 títí dé ẹsẹ̀ 26. Jẹ́ kí ojú rẹ kí ó máa wo ọ̀kánkán gan, kí ìpéǹpéjú rẹ kí ó máa wò gan níwájú rẹ. Ẹsẹ̀ 26, ẹsẹ̀ tí ó kẹ́yìn. Ronú ipa ọ̀nà rẹ, gbogbo ọ̀nà rẹ ni yóò sì fi ìdí múlẹ̀. Àlàyé kíkún lórí ẹ̀kọ́ yìí gẹ́gẹ́ bí a ti kọ́ láti ọwọ́ Olùṣọ́ Àgùntàn Adéjàre Adébóyè. Ohun kan tí gbogbo ẹni tó jẹ́ àtúnbí gbọ́dọ̀ kọ́ ni pé ìrìn Kìrìsìtẹ́nì kì í ṣe kékeré ṣùgbọ́n olóbìrípo ni. Mo ti di àtúnbí láti ọdún 1973, mo sì wà nínú ìrìn àjò náà títí di ìsinsìnyí. A sọ fún wa ní ìgbà náà Jésù ń bọ̀ láìpẹ́. Láìpẹ́ ti di ọdún 51 ní báyìí, a sì ń retí dídé rẹ̀. Èyí sọ fún wa pé láìní ìfaradà a kò lè borí lórí eré ìje Kìrìsìtẹ́nì. Ó dára wípé o borí lánàá, o kò sì ṣubú, ṣùgbọ́n ìyẹn kò tó láti rí i dájú pé ìwọ yóò dúró títí di òpin. O tún gbọ́dọ̀ borí ìdánwò tó ń bọ̀ ní ọ̀la. Tí onígbàgbọ́ bá sinmi nítorí àwọn nǹkan tó ti borí sẹ́yìn, ó ṣeéṣe kí ìdánwò ọjọ́ ọ̀la gbé ẹni náà ṣubú. Nínú ìfaradà ni ọ̀pọ̀ Kìrìsìtẹ́nì tí ń kùnà. Èṣù mọ̀ pé tí òun bá mú ìdánwò wá bá ọ lẹ́ẹ̀kan, ó lè má ṣubú. Ṣùgbọ́n ó mọ̀ pé tí òun bá túbọ̀ ń mú ìdánwò wá léraléra ní oríṣiríṣi ọ̀nà àti líle sí i lọ́jọ́ kan nígbà tí o bá sinmi nínú ẹ̀mí, ó ṣeéṣe kí o ṣubú. Ìdí nìyí tí níní òróró fún òní ṣe dára, ṣùgbọ́n o gbọ́dọ̀ ní òróró mìíràn fún ọ̀la. Gbogbo àwọn wúńdíá 10 nínú ìwé Mátíù orí 25 ẹsẹ̀ 1 dé ẹsẹ̀ 13 ló jẹ́ wúńdíá nítòótọ́. Ìtumọ̀ rẹ̀ ni pé gbogbo wọn ni ó mọ́. Gbogbo wọn ní òróró, èyí tí ó dúró fún Ẹ̀mí Mímọ́. Ṣùgbọ́n nígbà tí wọ́n ń dúró de ọkọ ìyàwó, gbogbo wọn sùn lọ nítorí ọkọ ìyàwó pẹ́. Ṣùgbọ́n kìkì àwọn tó ní òróró púpọ̀ nìkan ló lè pàdé ọkọ ìyàwó. Ìwé Òwe orí 24 ẹsẹ̀ 10 wípé tí ìwọ bá rẹ̀wẹ̀sì ní ọjọ́ ìpọ́njú, agbára rẹ kò tó nǹkan. O gbọ́dọ̀ múra sílẹ̀ fún ọjọ́ ìpọ́njú. Gbà mí gbọ́, láìsí agbára púpọ̀, o kò lè faradà á dé òpin. Nítorí náà, ka Bíbélì rẹ ju ohun tí o nílò fún tòní. Gbàdúrà fún wákàtí púpọ̀ ju èyí tí o nílò fún tòní. Kí o sì sin Ọlọ́run gidigidi ju bí ó ṣe yẹ fún tòní. Ṣíṣe èyí yóò fún ọ ní agbára láti fi ara dà á.
Ọ̀pọ̀ àwọn ènìyàn ti fàyè gba jìbìtì nínú ọ́fíìsì wọn nítorí òróró wọn tán. Wọn kò sì ní òróró mìíràn láti mú kí iná wọn máa jò síbẹ̀. Àwọn mìíràn fàyè gba àgbèrè àti panṣágà nítorí agbára wọn kùnà. Má ṣe àṣìṣe yìí, máa ní òróró mìíràn sí i nígbà gbogbo. Ọlọ́run yóò sì ràn ọ́ lọ́wọ́. Àmín. Kókó inú ẹ̀kọ́ yìí, òróró rẹ gbọ́dọ̀ pọ̀, agbára rẹ gbọ́dọ̀ pọ̀ ju tòní lọ. Àdúrà rẹ gbọ́dọ̀ pọ̀, kíka Bíbélì rẹ gbọ́dọ̀ pọ̀ ní ìmúrasílẹ̀ fún bíbọ̀ Kristi. Iná rẹ ní láti máa jó títí di ìgbà tí ìgbàsókè yóò dé tàbí nígbà tí a bá pè ọ́ sílé. Orin má fara fún ìdánwò.
Fara fún dánwò nítorí ẹ̀ṣẹ̀ ni ìṣẹ́gun kan yóò tún fún ọ lágbára. Jà bí ọkùnrin sí borí fẹ́kúfẹ́. Ṣàtẹ̀júmọ́ Jésù yóò mú ọ làjà. Béèrè ìrànwọ́ àtàgbàrà lọ́dọ̀ Olùgbàlà. Ó ṣetán fún ìrànwọ́, ó yóò mú ọ làjà. Má kẹ́gbẹ́ búburú, má sọ̀rọ̀ ibi, má ṣe pé orúkọ Ọlọ́run lásán. Jẹ́ ẹni tí ń ronú àtolótìtọ́. Ṣàtẹ̀júmọ́ Jésù yóò mú ọ làjà.
Tí ó bá jẹ́ ìfẹ́ inú rẹ ni láti ka Bíbélì tán ní ọdún kan, ka ìwé Ìsíkíẹ́lì orí 31 àti orí 32 lónìí. Ọlọ́run yóò fi ọ̀rọ̀ rẹ̀ yé ọ bí o ti ń kà á ní orúkọ Jésù. Àmín. Olùfẹ́, tí o kò bá tí fi ayé rẹ fún Jésù, ìpadàbọ̀ Jésù lẹ́ẹ̀kejì ti súnmọ́ ju àtẹ̀yìnwá lọ. Nítorí náà mo rọ̀ ọ́, fi ayé rẹ fún Jésù. Tí o bá ti fi ayé rẹ fún Jésù tí o ti di àtúnbí, mo kí ọ o kú oríire. Jọ̀wọ́ súnmọ́ ju ti àtẹ̀yìnwá lọ. Ọlọ́run yóò ràn wá lọ́wọ́. Àmín. Ẹ jọ̀wọ́, tí ẹ bá gbádùn ẹ̀kọ́ yìí, ẹ ṣe alábàápín rẹ̀ fún àwọn ẹbí, ará àti ọ̀rẹ́ yín. Ẹ like péèjì yìí, ẹ fi èròǹgbà yín hàn wípé ẹ fẹ́ràn ẹ̀kọ́ yìí kí ẹ sì máa bá wa ká lọ lójoojúmọ́. Ọlọ́run yóò ràn yín lọ́wọ́ ní orúkọ Jésù. Fún ìtọ́ni àdúrà àbí fún ìgbani ní ìyànjú, ẹ lè pe àwọn ẹ̀rọ wọ̀nyí. Ọlọ́run yóò ràn yín lọ́wọ́. Ó dìgbà kan náà, a ó tún pàdé lọ́la ní orúkọ Jésù.
I'm so grateful. That's why I sing, yeah.